Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé wọ́n ń lé sí ni àbí wọ́n ń dín sí? Ọkọ àtìyàwó jọ team, ìyàwó ń talẹ̀, ọkọ ń ṣe engineer. They are making their cool money inside the same family. Òun ló ṣe multiply. Olórí burúkú tí wọ́n gbé pósí ìwọ lásìgbà tá ti mọ̀ ọ́ lórí social media yìí, container ẹ kún níṣe ni container ẹ da wóró mọ́ ẹ lórí. O ò rọ́kùnrin bá ẹ fi kún, o ò rọ́kùnrin fún ẹ nímọ̀ràn, o ò rọ́kùnrin fún ẹ láadvice, o ò rọ́kùnrin là ẹ lọ́yẹ̀, o ò rọ́kùnrin guide ẹ, títí ẹ bàjẹ́. Ìwọ yẹn ló wá gbẹ́nu síta tó ní odindi ẹnjìníà tó mọ òye ẹnjìníà tí wọ́n ń bú yẹn. Tẹ́mi bá lọ kí wọn, ó gbọ́, ẹnjìníà tí wọ́n ń bú pé ẹja dídín náà ń rà wá yẹn, wọ́n fẹ́ fún mi ní owó mọ́tò lásán, 500K ni Daddy Florida máa ń fún mi. Ó gbọ́ sétí ẹni tí wọ́n ló ń rẹja dídín gbèrè lélẹ̀ eléyìí tí ya wípé sì fi ṣe owó mọ́tò 500K. Ìyẹn Daddy Florida, 500K lọ́ máa ń fún mi kí n fi ṣe owó mọ́tò. Gbé pọ́ sí sórí ìyàwó ń talẹ̀, ọkọ ń ṣe ẹnjìníà ń bẹ̀. Ẹ fẹ́ kọ́lé ni ọkọ ló ń ṣe. Ẹ fẹ́ tábàtìrà rẹ̀ lọ́wọ́ ìyàwó, ẹ fẹ́ kọ́lé, ẹ̀ ń wá ẹnjìníà tẹ́ máa gbé fún, ẹ̀ ń wá contractor tẹ́ máa gbé fún. Daddy Florida ló ń ṣe gbogbo ẹ̀. So nínú mọ̀lẹ́bí yẹn ni owó yẹn ti ń sákù. Ó get gbépo sí. Tí wọ́n bá rọ́kùnrin guide ẹ, ó yẹ kí container yẹn tó bá tẹ̀ pé ó máa kọ́ container kiri bí olòṣì, ó yẹ kí container yẹn ti pé 10. Bó ṣe nìkan ní Wúlíńṣìn, wàá máa nìkan ní Wúlíńkìn, wàá máa nìkan ní Lélẹ́ńtìn, wàá máa nìkan ní Stratford, wàá máa nìkan ní kí lórúkọ àwọn àdúgbò yín London yẹn, wàá máa nìkan ní kí jẹ́ lórúkọ àwọn àdúgbò yìí wọ̀nyí náà. Ẹ jẹ́ kí lórúkọ àwọn àdúgbò yín London. Tó bá jẹ́ pé orí ọkùnrin Peace Fọlọ́run ṣe ẹlẹ́jàre, tó bá jẹ́ pé orí ọkùnrin guide ẹ̀, Peckham, wàá ti ní kan Peckham, wàá ti ní different branches káàkiri. Olórí burúkú ẹ, ojú kan ló wà bomi adágún. Wọ́n ní New Cross, wàá ti ní mi ní New Cross, wàá ní ní Dancington, Darlington, Wellington, Woolington, Woolinshin. Olórí ibú ara ẹ̀, wàá wọ́n ní wàá ti ní ní Peckham ẹ. Tó yẹ pé ìwọ rí ọkùnrin bí wọ́n ṣe àṣàtẹ̀ pé Lizzy Anjorin ló ń bọ́kọ, ìwọ rí ìwò tí wọ́n ń bọ́, ṣó ti yẹ ń sìn, ìwọ rí tí wọ́n ń bọ́ tẹ́jọ́ collide, ó yẹ kí container ẹ kó ti wà káàkiri oríkoríkè, at least ó kéré jù kó ti ní 10 container. Ṣùgbọ́n torí pé orí ẹ̀ ti burú, orí ẹ̀ ti gbàbọ̀dè, òun ló ṣe ń wò pé Daddy Florida o, ẹja dídín nìkan lọ́rọ̀ wá fún Lizzy Anjorin. Olùsì ó ní jẹgẹjẹgẹ ra ṣàwámà. Ó ní jẹgẹjẹgẹ ra ṣàwámà, Daddy Florida rẹ̀ jà dídín. Olórí burúkú wèrè ní kẹyọ. Ṣé ẹ̀yin kọtẹ lọ ń jókòó tẹ̀ ń gbọ́ ni? Okay now, ó ní wọ́n rẹ̀ jà dídín. Ẹ jọ, báwo ni ẹja dídín yẹn, báwo ló ṣe add value sí life tẹ̀yìn sìn? Ṣé kankan yín lè máa rẹ̀ ẹja dídín wá fún yín, àbí kankan yín lè máa ra ṣàwámà wá fún yín? So gbogbo nǹkan tí yèyí bẹ̀ ṣe wáyé wọn wá jẹ́ ń sìn, òun ní ṣàwámà àti ẹja dídín. So ẹni tó bá ti ń jẹ ṣàwámà, òun ló wáyé èrè, òun ló ṣoríire lọ́dọ̀ gbé pósí. Ara ọkọ tó gbé Nàìjíríà gan ò gbọ́dọ̀ sọ pé wọ́n gbé ṣàwámà wá fóun, òun ṣoríire ń di ẹ ipe kóun jẹ ṣàwámà lásán òun ti ṣoríire. Ẹja dídín ní value ju ṣàwámà lọ. Ó dẹ̀ ń gbọ́ tí alágbo ń play kíní yẹn, kíní yẹn dẹ̀ ń pa mí lẹ́rìn pé ah, ṣé nǹkan tí àgbàlagbà ń sọ jáde lẹ́nu ẹ̀ rí ẹ Lizzy Anjorin, nǹkan tó fi ń jealous àdótòṣì, torí pé ìwọ ló ń bọ́ Làwálì, ìwọ ló ń bọ́ Làwálì ẹ tó bá ti jáde, torí pé Làwálì ò kàwé, ẹja dídín, ẹja dídín ló máa ń rà wá fún ẹ náà. Kò wà romantic, ẹja dídín ló máa ń rà wá fún ẹ. Ṣùgbọ́n àdótòṣì jẹgẹjẹgẹ ó máa ń ra ṣàwámà, ṣàwámà ló máa ń rà wálé fún, torí ẹ ló ṣe ń jealous ẹ. Mo ní ah ah ah.
Láì ṣe ọmọ kékeré gan, àwọn ọmọ kékèké 5 years, 6 years, wọn ò gbọ́dọ̀ máa fi yẹn búra wọn pé ẹ mummy mi rẹ̀ já fún mi tẹ́lẹ̀ sọ pé ìyá tòun ra shawarma, kọjọ máa búra wọn. Campus bọ́sì at 40 something years, at least tó bá tiẹ̀ ní wèrè, mo rò bá wọ́n fún ẹ lóògùn wèrè. Ògùn wèrè tó ń fún ẹ kò ṣiṣẹ́ o. Gbépo sí káwọn mọ̀lẹ́bí ẹ̀ kọ́ bá ẹ send àgbo ilẹ̀ tútù, kọ́ bá ẹ send àgbo wèrè, because ọ̀rọ̀ ẹ ti kọjá kọ́ bá fún ẹ tablet. Àgbo lọ̀rọ̀ ẹ gbà, ògidì wèrè ní ẹ o. Ṣé nǹkan tó stage at your age, àwọn ọmọ tó ti òbú ẹ jáde gan gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ rírùn tó ń sọ. Ó fẹ́ wá búyàn, ó ní wọ́n rẹja dídín, ọkọ ẹ̀kan rẹja dídín, ọkọ ẹ̀kan ra shawarma. Wọ́n ní shawarma wey dem dey sell for 1K. Shawarma ẹ̀mí ilé bá wọn jẹ́ láyé mi Nàìjíríà. Ìjọ tí mo jẹ́, ìjọ tó ní pé wọ́n ń ṣe shawarma, mo tẹ̀sí kọ́kọ́ rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì tọ́lúgọ ókè o, tán ṣe gbogbo ẹ̀ pàṣàpàṣà. Mo ní kí leléyìí? Ṣé nǹkan tá ẹ̀ ń pè shawarma rè? Elé ní agbára o. Ṣe tí mo gbé yín lé báyìí, mo ń yàgbẹ́ ni, mo ń yàgbẹ́. Ṣé ìyẹn ni gbé pósí ṣe wá ń búyàn kan sí pé wọ́n jealous ṣàwá? So yèé mẹ̀ṣọ́ ń jealous shawarma. Shawarma ọkọ wọn rẹ̀ já dídín wá fún ọ. Ṣé ìyẹn wá pẹ̀lú nǹkan tó fi ń ṣe show, whereas o ò bá wọn gbénu lé? Àwa gan tọkọ wa bá ọ̀dọ̀ ẹja tilapia àti dòdò o, àárẹ̀yàn fi bú wa. Campus bọ́ sí ìwọ o ò rí ibi tó ti rẹja dídín wá. Yèé mẹ̀ṣọ́ gan, àwọn ló máa ń ṣe pepper soup ẹlẹ́ja fọ́kọ wọn, tó máa ṣe tó máa gá gèlè bọ̀. Èèyàn lè máa ṣerú ẹ̀ fọkọ kó má ra àlùbáríkà ọkọ náà. Ẹ̀dẹ̀ ń bú màá yẹn, ìyàwó ẹ̀ ló ń bọ̀, ìyàwó ẹ̀ ló ń bọ̀. Ṣé mo ṣe ti daddy Florida, wọ́n ṣiṣẹ́ ju ìyá Florida lọ. Òun ló ń gbọ́ kó máa pọ̀ létí ẹ̀ ń sìn. Very very hard working man tí wọ́n dẹ̀ náwó yamayama, very hard working man. Owó popsi Florida ni. Tẹ bá rí wọn ní site wọn, ẹ máa wò pé, ah, ṣé ààrẹ rèé? Ẹ wò pé ààrẹ tẹ́ ẹ rí inú kámẹ́rà tí àwọn àtìyàwó wọn jọ máa ń jó, tó máa ń jọ ń ṣe, òun kọ́ lẹ̀ rí ní site, because another dimension ló máa ń wà ní site. Wọn ò dẹ́ fi iṣẹ́ wọn. Ẹ ṣàgbọ́n interview tí ìyàwó wọn ṣe fún wọn tọ́ ní àwọn lẹ́ẹ̀kan máa fi iṣẹ́ àwọn ṣeré. Ibi iṣẹ́ ẹ̀dẹ̀rẹ̀ àwọn eight kan máa kóbìnrin wá síbẹ̀, bí àwọn òṣìṣẹ́ wọn kan kóbìnrin wá, ẹ wá máa bọ́ta, ẹ máa bú ìyàwó ẹ̀ ló ń ṣiṣẹ́ láàárọ̀, ìyàwó ẹ̀ ló ń ṣiṣẹ́. Ìjọ ò lẹ ti rí èyí mẹ́sàn-án níbi iṣẹ́ ju kọ́ wà lọ́fíìsì lọ? Daddy Florida ò kì í jókòó sọ́fíìsì àfitọ́ wá fẹ́ kọ receipt fáwọn èèyàn. Wọn ò jókòó sọ́fíìsì. Bó ṣe ń lọ sí different site wọn, àwọn ló máa ń ṣe aṣojú, because ọkùnrin ni wọ́n. Àwọn ni ẹnjìníà tó mọ̀ye. Ìyàwó wọn, mo fẹ́ lọ pé Yèyé Mẹ̀ṣọ́ gan ni marketer níbi tá a bọ̀rọ̀ dé yìí. Mo fẹ́ lọ sọ pé Yèyé Mẹ̀ṣọ́ ni marketer. Àwọn lọ market, àwọn lọ market. And besides, mo tún pọ̀ tó ní wọn ò kàwé. Ah, ah. Èèyàn ò kàwé, ó dẹ̀ ní lárí bẹ́ẹ̀ yẹn. Jọ mú ìtónílárí bẹ́ẹ̀ nínú ìran ìyá ẹ̀ àti ìran bàbá ẹ̀ mú jáde. Tabari ìtónílárí bẹ́ẹ̀ yẹn, tọ́dẹ̀ ní obìnrin rẹ lẹ́gbẹ̀ẹ́ nínú ìran ìyá àti bàbá ẹ̀, ìgbésí ayé tiwọ́ ò ní gbẹ̀yìn ní àdúrú gbogbo years tó lò nínú èyìnbó. Inú container ló gbẹ̀yìn ayé ẹ̀ sí. Container ẹ̀yẹ kan ẹ̀rẹ̀ ó joro ni container ìgbépo sí. Tí wọ́n gbọ́ jòrò jàrá, ẹ fún mi lówó kí n fún yín lọ́mọ, kò bá yín repo, kò bá yín rata, jòrò jàrá jo, ẹ ẹ ẹ, jòrò jàrá jo, jòrò jàrá jo ní container kan tá a mọ̀ mọ́ ẹ. Ọlẹ́ ò léwájú, ṣe lọ́lẹ́ ẹ̀ ń lọ sẹ́yìn. Ẹ gbà mí, kí gbépo sí máa ní Daddy Florida ò kàwé. Èmi ò gbọ́rọ̀ ẹ̀rí ẹjọ́ sórí Ọlọ́run. Ohun tí ò kàwé tó wà ń lo ìbò lájọdún tó ti kàwé, olórí burúkú tó pe circumstances tí ò rí pé tó ní sakan sakan wárápá ló gbé ńgbà tó ń pe sakan yẹn o. Sakan wárápá ló gbé ńgbà yẹn o. Ọlọ́run ni ò ní kó gbórí gbélé. Sakan sakan sáǹsì sakan, òun náà ló pe wúlíṣì ń bí kí wèrè tó ti sínwín wèrè tó lè mọ iye àwọn tó ń wò ó. Táwọn kan bá bá mi pé sí bá wa fún Bísí lé sí, máa wò pé ṣe ọ̀ǹtùgbà tí alágbó wá play ẹ̀ tí mo dẹ̀ ń gbọ́rọ̀ ìsọkúsọ, ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ dìdìrìn, ṣé téèyàn fẹ́ máa fún lésì nìyẹn? Ẹ́ now, what is the meaning of educated? Education kí lè ṣe lọ sí education fún? Ṣé bí kẹlẹ̀ ní lárí, kẹlẹ̀ bẹ́gbẹ́ pé kẹlẹ̀ jẹ́ èèyàn ni? Àwọn tó bẹ́gbẹ́ pé Nigerians, àwọn tí wọ́n education ni o, tí wọ́n wà educated. Ẹ bá mi bèèrè lọ́wọ́ gbé pósí, ṣé ó yẹ ládùúrú years gbé pósí ṣáájú mi dé ìlú òyìnbó o?
Gbé pósí ṣáájú mi délùú òyìnbó. Ládùúrú years tí gbé pósí lò nílùú òyìnbó, ìgbésí ayé ẹ̀ ó gbẹ̀yìn ẹ̀ sínú container ni o. Container yẹn dẹ̀rẹ̀ joro já àrájò ni o. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ìṣẹ́jú kan. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú. Are you full? I love you, Mama. Please don't fight. I love you. Don't fight. Ẹ tí ẹ má bínú jàre. Lọ blow nose mi. I like my blow nose no camera. Now, ẹni táyẹ̀ ò yá. Ojoojúmọ́, no, you will see it from my life that ó mú mi rántí wèrè kan ní Ṣàgámù. Ó mú mi rántí wèrè kan ní Ṣàgámù. Ṣẹ́rí wèrè yẹn, kó tó di pé ó ya wèrè, nǹkan tó fà á tó fi ya wèrè ni pé ọmọ kékeré nígbà yẹn, àwa sì wà bíi 15 years stroke 16 years old nígbà yẹn, because you all know I'm born and brought up in Ṣàgámù. Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà my African message. Àṣẹ o, we hope so. Now, nǹkan tó jẹ́ kí ènìyàn ya wèrè ni pé ìgbà táwa rí a kàn ń gbọ́ òkú gbaṣu, òkú gbaṣu, òkú gbaṣu. Tẹ́ bá ti rí wèrè yẹn, òkú gbaṣu la máa ń pè, like kí òkú gba iṣu. So àwọn máa wò pé òkú wo ló ń rí tó fẹ́ fún níṣu, àkíní nǹkan kan lọ́wọ́ ẹ̀ o, bọ̀tá kò máa ní òkú gbaṣu, òkú gbaṣu, òkú gbaṣu lórúkọ wèrè yẹn ní Ṣàgámù lọ́dún tí mò ń sọ yìí. Kí ló wà fà á tí wèrè fi wá pariwo òkú gbaṣu, òkú tó fi kú? Mi wá mọ̀ bí ó ti wá kún sìn. Ojoojúmọ́ òkú gbaṣu ló máa ń sọ. Àfi tó bá sùn nìkan ni òkè sọ pé òkú gbaṣu. Tó bá ti sùn sétí kọ́tà, tí ò bá sùn, kó máa rìn látàárọ̀ dalẹ́, òkú gbaṣu, òkú gbaṣu, òkú gbaṣu. Kí ló wá fà á tó fi ń pariwo òkú gbaṣu? Làwọn tó mọ̀ wá sọ pé ó fẹ́ ṣoògùn owó ni. Oògùn owó yẹn dẹ̀rẹ̀, wọ́n fún ní iṣu. Wọ́n ní tó bá ti dé burial ground, kó pe òkú tó yẹ kó pè, òun ló mọ òkú tó fẹ́ pè, kó na iṣu yẹn sí òkú yẹn, gbọ́dọ̀ gba iṣu lọ́wọ́ ẹ̀ o. Ó ti ṣe àwọn ètùtù tó yẹ kó ṣe. The last ètùtù tó yẹ kó ṣe ni pé òkú tó fẹ́ lọ fún níṣu, òkú yẹn gbọ́dọ̀ gba iṣu lọ́wọ́ ẹ̀. Wọ́n nítorí ẹ̀ ò bá gbàbọ̀dè, òkú ò ní gbaṣu. Nǹkan tó máa tẹ̀yẹ yọ ni wọn ò mọ̀, ṣùgbọ́n torí ò bá gbọ̀bọ̀dè, òkú máa gbaṣu, ó dẹ̀ máa lówó. Ìgbà tó máa dé burial ground, òkú tó pe òkú ń pópó, òkú ò dáhùn láláyé, òkú ò gbàṣu. Ṣe lòkú padà lù ú pọ́npọ́n lórí ni. Òun ló fi wá ń pariwo òkú gbaṣu, òkú gbaṣu, òkú gbaṣu. Nǹkan tó rí last experience tó rí last, òun ló yà ń wèrè. Mi wàá mọ̀ bóyá ó máa ti kún sìn, torí ọ̀rọ̀ tí mo sọ yìí, ó ti pẹ́ gan-an, ó ti pẹ́ o. Now, kí ni yẹn lẹ́ni yẹn ń pariwo ní gbogbo ìgbà? Òun ló jẹ́ kí n rí i pé gbépósí experience tó rí last, like pé aburú tó ṣe fún Yèyé Mẹ̀ṣọ́, òun ló dà lé lórí, tó fi jẹ́ pé all the days of her life, àfi tí gbépósí ò bá jí sáyé ni kò ní ṣe nǹkan tó papọ̀ mọ́ Lizzy Anjorin. Lizzy Anjorin o, tẹ́lẹ̀ bá ya só tí só yẹn ò tán mọ́ Lizzy Anjorin, á lọ gbé, á ní Lizzy Anjorin ló ń bá wí. Tí lè bá gùfẹ̀, tí ìgùfẹ̀ yẹn ò tiẹ̀ lọ bá Lizzy Anjorin, Lizzy Anjorin o. Tẹ́lẹ̀ bá ṣe, Lizzy Anjorin o. Tẹ́lẹ̀ bá jẹ Lizzy, all the days of her life tí Lizzy Anjorin ti trash ẹ̀, pass a year now, kò fi ijọ́ kan wo ara ẹ̀ rí pé kó kàn tiẹ̀ upload photo ara ẹ̀, kó appreciate ara ẹ̀. Lizzy Anjorin ni. So ó mú mi rántí wèrè tó gba iṣu, tó ń pariwo òkú gbaṣu, tó fi jáde láyé. So Gbẹ́pọ́sí, she is traumatized. Ògidì wèrè ni, because even bí Esabod ṣe bó ṣe jẹ́ alágbàkó èèyàn yẹn, at least ó sì máa ń ní break tó máa ń sọ̀rọ̀ ẹlòmíì within kó tó wá bú Yèyé Mẹ̀ṣọ́, ó sì máa ń ní break. But Gbẹ́pọ́sí kò ní break rárá. Ṣó ti yé yín? Wèrè tó yà yẹn, aburú tó fẹ́ ṣe fún Lizzy Anjorin yẹn, òun ló jẹ́ kó máa sẹ́wín, tó jẹ́ pé tó bá ń kọrin báyìí, tó bá déwájú Wasiu Ayinde gan, á ní Lizzy Anjorin ni.
Tó bá ń dó gbé pósí lọ́wọ́, Lizzy Anjorin ló máa rí nínú oko tó ń do. Gbogbo ìgbésí ayé gbé pósí, every day Lizzy Anjorin ni. Àfi tá rẹ̀ bá ti yá, mi ò dẹ̀ bẹ́ẹ̀ lọ́nká rẹ̀ yá, torí ó gbọ́dọ̀ máa pariwo Lizzy Anjorin táyé ẹ̀ máa fi bàjẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́ tẹ́lẹ̀, táyé ẹ̀ máa fi jóná, tó máa fi kó eru tí ò ní ní remedy. Ó gbọ́dọ̀ máa pariwo Lizzy Anjorin. Àti wá wí tán, mò ń rí tó ń bú, bóyá mọ̀mí Adébímpé ló ń bú, Ìyálágbó náà ló play, àbí mọ̀mí Olúṣọlá tó ní ìyẹn alátọ̀ àtọ́tì, àbí báwo ló sọ pé wọ́n tọ́ ọmọ tì. Ẹ gbà mí lọ́wọ́ ẹni tó gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀. Wọn àríre bá yọ ọlọ́mọ ṣàánú mi o. Ẹ wo gbé pósí, ó bímọ méjì láyé, ọmọ méjì, bàbá méjì. Àwọn ọmọ méjèèjì yẹn ní UK gbà lọ́wọ́ ẹ̀ láti ibi tó ti ń ba tèèyàn jẹ́. Ó bímọ méjì sáyé, ọmọ méjì, bàbá méjì, ìwọ nìkan ló dárú oyún o. Àgbẹ̀kẹ̀rẹ̀ wẹ́kọ̀ mọ̀, ìwọ nìkan ló dárú oyún, ó dá bímọ, ó dá tọ́ ọmọ, kò sí ọkùnrin bẹ̀ fún ẹ. Àwọn ọmọ ẹ ò rí fatherly love rí fún èdè wọn, ò ní fatherly love rí fúnjọ́ kan nígbèésí ayé wọn. Pẹ̀lú ẹ̀ náà, Elédùmarè ò jẹ́ òjèrè ọmọ. Ìjọba UK tún gba ọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n gba àwọn ọmọ méjèèjì lọ́wọ́ ẹ̀. Ó wá wáyé asán, ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Ó ṣiṣẹ́ fẹ́mọ ẹlòmíì jẹ́. Obìnrin òjijì gbà ṣe ẹ ṣe lórí àwọn ọmọ tó fòbó ẹbí. Irú wọ yẹn ló wá ń lẹ́nu ló ń bú mọ́mọ́ Adébíyìn pé ṣé ó gbọ́ pé wọ́n gbọ́mọ lọ́wọ́ wọn rí ni? Ó ò jèrè ọkọ, ò jèrè ọmọ, ó ò jèrè ara ẹ, because tó bá jèrè ara ẹ gan, ó ò ní fi every day of your life Lizzy Anjorin, Lizzy Anjorin. Ẹ sádògì gan tí ò níṣẹ́ kò fojoojúmọ́ pé Lizzy Anjorin, ó sì máa ń ní break tó máa ṣe show ẹlòmíì. Bọ́ ìwọ Lizzy Anjorin o, Lizzy Anjorin o. Pé tó ń ṣílẹ̀kùn bíi detective. What is it? Go and Yeah.
Is this one the correct one? Okay.
Close my door bit. Handkerchief. My change. Ìṣe máa ṣe bí detective nìyẹn. Kan ló ń wọrí bàbá ẹ̀. Fún mi lówó. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. 10 euro ló gbà bọ̀ ni. Kò sí coins ń bẹ. Kí ló ń pa bàbá ẹ̀ lẹ́rìn? Pretty 05, how are you, jàre?
Oh, it's clean.
I know, it's new note, new money. Dankeschön.
Here.
Thank you. Owó tí bàbá yín fún mi kí n lọ fi ṣerun mi. Mo fẹ́ lọ di weaving.
I know what you're saying.
Orí ló ń ta bàbá ẹ̀ bá ń palẹ̀kùn dé. Only because she's a wicked soul. No, torí ẹ̀ kò jèrè ọmọ, kò tún jèrè ara ẹ̀. So mo máa rí pé wèrè ẹ̀ ó ti kọjá intercontinental Balotelli intercontinental. Ṣé rí wèrè títí ẹ̀ ó agbára UK ò ká. Òun lè ṣe rí pé wọ́n lù lórí social media yìí. Àwọn speaker tó ti lù wọ́n ń ṣèrọ̀ márùn-ún. Torí ẹ̀ tó bá ti lù wọ́n kí fún justice. Kò sí ẹni tó lù rí tó yẹn yẹn lù tó yẹn yẹn ó lù ọlọ́mọ yẹn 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 ó lù pa olójú python ìyẹn náà lù bí olòṣì òòṣà ìyẹn náà lù bí kókú ìyá alájẹ ẹ ti mọ̀ ìyá alájẹ tó ń to kó okó rọ́bà ebony lips ìyẹn náà lù ní Stratford. Nǹkan tí yẹn fẹ́ lù gan ṣe ló ń ti mi ò rírú ẹ̀ rí. Gbé pósí lọ́fẹ́ lọ́nà tó mọ́ ọmọ dání pé kọjọ lu àwọn pa. Nígbà tí wúmọ̀ yẹn fẹ́ fún ní ẹ̀ṣẹ́ lójú, ọmọ ẹ̀ ló tì síbẹ̀, ó ń ti ọmọ ẹ̀ báyìí. Mi ò rírú ẹ̀ rí. Èèyàn fẹ́ bá ìjà, ó wá ń ti ọmọ ẹ̀, ó ń ti ọmọ ẹ̀ sí ọ̀dọ̀ wúmọ̀ yẹn pé ọmọ yẹn ní kó gba kú òun kú ń olórí burúkú. Ìjọ ẹ̀ mo ti mọ̀ parẹ́ òyà. Wọ́n fẹ́ gbá ojú ẹ̀ lójú ogun, ó kọ́kọ́ mú ọmọ ẹ̀ kó fling ẹ̀ pé lọ jókòó náà jẹ́ faith, ọmọ ẹ̀ ló ń tì síbẹ̀.
Gbogbo àwọn tó lù àlùgbé ni, kò wọn ò gbé wọn ò fún justice rí ipe à àwọn tó lù o, wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé kó lọ sẹ́wọ̀n o, àbí wọ́n arrest wọn, wọn ò fún wọn justice rí. Ọmọ yẹn náà, wọ́n ti padà gbọmọ lọ́wọ́ ẹ̀. Aburú náà ló fẹ́ set up fún òòṣà. Ọlọ́run ló mọ̀kàn tí gẹ̀ẹ́ òòṣà yẹn fi ṣorí pẹ̀lú bí òòṣà yẹn ṣe lù ú. Aburú tó fẹ́ set up fún òòṣà yẹn, like ó fẹ́ pe ọlọ́pàá. Yèyé Mẹ̀ṣọ́ dẹ̀ sọ fún pé má pọ̀ ọlọ́pàá o. Ó ní òun fẹ́ jẹ́ kí wọ́n set òòṣà yẹn, òun fẹ́ kàn tì mọ́lé, kóun proof seniority fún, because ó believe pé tóun bá pe ọlọ́pàá fún òòṣà yẹn, tó bá fẹ́ tẹ̀ lọ fi sẹ́wọ̀n, wọ́n máa gbọmọ lọ́wọ́ ẹ̀. Òun ló ṣe think bẹ́ẹ̀ pé ah, kò sẹ́ni tó máa bá wọ ọmọ, ọlọ́pàá dẹ̀ máa gbọmọ lọ́wọ́ ẹ̀, jẹ́ kí n pè kí wọ́n fi kọ́, kí wọ́n fi gba champion lórí Facebook. Yèyé Mẹ̀ṣọ́ ní máa pè ní sùúrù kẹ́ lọ kóòtù dé. Ó lóun máa pè ó. Ó dẹ̀ mú fóònù, ó dẹ̀ pa àwọn ọlọ́pàá. "Hello police, Metropolitan Police, yeah, gbé pósí on the line. Ìnà ṣe rí ìnà tí òṣàánú mi yẹn, ó ti ń dà mí lọ́pọ̀rọ̀ lú, gbogbo ara ló ń dùn mí, mi ò lè sùn, mi ò lè wo, ṣùgbọ́n mo fẹ́ para mi sísìn, mo fẹ́ para mi ò. Tẹ́ ẹ̀ bá ti òṣà mọ́lé, mo máa gbógun jẹ, mo máa para mi o." Làwọn yẹn ní, "Oh sorry, má parẹ́, àti ń bọ̀ ń sìn, à ń bọ̀ arrest òòṣà." Bọ́ ṣe dé báyìí, wọ́n kọ́kọ́ ẹ mọ̀ pé ọlọ́pàá pàtó tí wọ́n fẹ́ para ẹ̀, wọ́n ní láti protect ọmọ yẹn, ọmọ yẹn kan tó wà lọ́wọ́ ẹ̀, kó tó di pé ọmọ ó para ẹ̀, ó wà pọ̀ ọmọ, because àti àwọn èèyàn tó bá ti depress bẹ́ẹ̀ yẹn, wọ́n máa kọ́kọ́ pọ̀ ọmọ wọn kó tó para wọn. Wọn ò rẹ̀ fẹ́ kó kú di méjì, torí UK ò ní burial ground tó fẹ́ máa ṣe òkú ìyá àtọmọ sí. Wọ́n yà ṣe kíni, wọ́n yà gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ọmọ yẹn lọ́wọ́ kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Bó ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀ náà ló pe Yèyé Mẹ̀ṣọ́. "Ah, Lizzy, màámi Lizzy Anjorin, wọ́n ti gbọmọ lọ́wọ́ òun kẹ́. Màámi Lizzy Anjorin, wọ́n ti gbọmọ lọ́wọ́ òun kẹ́. Màámi Lizzy Anjorin." Wọ́n ní ṣe báwọn sọ fún ẹ, má pọ̀lọ́pàá, filẹ̀ ẹrù tó ní kálukú fi sórí, torí tọ́ bá ní ká sọ, ìwọ ló lọ bá òòṣà. Olórí ibu ni ẹ, ìwọ ló ń bú òòṣà. Bó ṣe ń bú Yèyé Mẹ̀ṣọ́ everyday ńsìn, táwọn fans Yèyé Mẹ̀ṣọ́ bá tún mú ẹ, tó ń fọ́gi mọ́ ẹ lórí, wàá sọ pé àdótòṣì o ló ń gbèjà tó fi wá lù ẹ. Lizzy Anjorin òrùn ẹ iṣẹ́ kò máa bú òòṣà. Ìwọ ló ń bú òòṣà ń gbogbo ògbà. Ó bu títí tí o bẹ̀rẹ̀ sí ní bú ọmọ ẹ̀ nígbà tó òbí mọ rí ọmọ tiẹ̀ dẹ̀ rí. Wọ́n ní wọ́n ń dún ọmọ ẹ̀ níbi tó ti ń ṣaṣẹ́wó, níbi tó ti gbà òbú ọmọ ẹ̀ náà ti bàjẹ́. Ọmọ tó bí sílùú èyìnbó, olòṣì ẹ tó rí ò ríra ẹ. Òun bú òòṣà pọ́mọ ẹ ń ṣe lẹ̀sbó lẹ̀sbó. Kí ló kàn yá ẹ ń bẹ̀ ẹ? Kí ló kàn yá ẹ ń bẹ̀? Ojoojúmọ́ bó ṣe wá ń bú òòṣà yẹn náà nìyẹn, tí yẹn lọ fi lù ú, tí yẹn fi lù ú pa. Ìyẹn lù pa ni. Nígbà tí yẹn lù pa, ìyẹn ò yàdá o, kò yọ bẹ́ẹ̀ o. Ọwọ́ lásán nìyẹn fi lù o, tí gbogbo ara ẹ̀ jẹ mọ́lẹ̀. Tí irú èmi yìí bá wá gbá ẹ mú gbé pósí tí mo fún ìyá ẹ ní ìfọ́jú, o ò ní ríran fọ́dún 4. Wọ́n máa ṣe surgery upon surgery fún ẹ, o ò ní ríran fọ́dún 4. Olórí burúkú ọmọ ìyá wèrè. I imagine náà sì wọ́n ti wá gba ọmọ ẹ. Iná tó dá sílẹ̀ fẹ́ yẹ òòṣà, ẹyẹ tiẹ̀ ló fi sun jẹ́. Nǹkan tó gbìn ipe ó máa ṣẹlẹ̀ sí òòṣà tó predict, orí ẹ̀ ló bounce back sí. Ó wá bọ̀tà, wá fẹ́ parọ́. Ó ní Lizzy Anjorin lòún gbèjà tó fi lọ́nà òun. Lizzy Anjorin ló ní kó lọ bú ọmọ lọ́mọ. Mú bèrè, Lizzy Anjorin ló ní kó lọ bú ọmọ lọ́mọ. Náà sì bóyá Yèyé Mẹ̀ṣọ́ wà tó sí ní UK sí, táwọn náà tún wá lọ nà fún nǹkan tó ṣe yìí, a sọ pé àdó tòṣì lòún gbèjà ní Lizzy Anjorin ṣe wá nà òun. Bó ṣe máa ń parọ́ nìyẹn o. Bó ṣe wà yẹn, ó ṣàfẹ́ máa ṣò nínú container ẹ̀, inú irinṣẹ́ ògùn tó wà, ògùn dẹ̀ ló máa wó pa. Ó fẹ́ máa wà everyday láti máa wọ̀n. Ó dẹ̀ sì mọ̀ pé tóun bá kàn sọ pé ẹ̀ra igbá o, ẹ̀ra wo, wọn ò ní wá. Òun ló ṣe wá, ló ṣe kọ̀ máa ń wò pé kóun kàn máa sọ kọ́tànkọ́tàn ẹ̀ Lizzy Anjorin jealous àdótòṣì. Òun ló mú Lizzy Anjorin kí ọkọ wọn máa rẹja dídín wá wá sílé. Ọkọ wọn ò kàwé ló ṣe ń rẹja dídín wá, ṣùgbọ́n ọkọ àdótòṣì tó kàwé jẹgẹjẹgẹ, shawarma, hamburger nìyẹn ń rà wá. Ó ní Lizzy Anjorin jealous. Mi ò rírú ẹ̀rí kí wèrè kí wọ́n sọ pé odindi CEO ó ń jealous ambassador. Ó dàbí bí mo ṣe ń bá Everbright ìpolówó ilé àti farms wọ́n sìn, kí wọ́n fẹ́ bú Lizzy Anjorin, kí ní Lizzy Anjorin jealous èmi tó jẹ́ pé Ó lè dọ̀la Keva Bright ní Z Mama, my contract with you has ended. I don't want to renew again. Thank you so much for your service. I enjoy you. Bye bye. Lizzy Anjorin, she is the CEO. She can hire and fire. Now, kí odindi slave Adotoshi, she's a slave under someone. Lizzy Anjorin is a boss. Lizzy Anjorin can hire and fire. Lizzy Anjorin is paying her òṣìṣẹ́. Ẹ gbọ́, tí ò bá jẹ́ tìjà ni, Yèyé Mẹ̀ṣọ́ gan, ó lè tún employ Àdótòṣì gan pé èlò lówó oṣù ẹ, ó yá, lọ máa polówó fún mi. Tó dẹ́ pé she can still fire her anytime. Lizzy Anjorin can fire and hire. Now, kí slave, ó dàbí kí ọmọ ọ̀dọ̀ kó máa sọ pé ọ̀gá òun jealous àkísà tó wà lára òun. Mi ò gbọ́dọ̀ ẹ̀ jọta ló ń sanwó oṣù fún ẹ tó fi ń ra àkísà tó wà lára ẹ̀. Ẹ náà sìn, Yèyé Mẹ̀ṣọ́ cast Àdótòṣì lánàá láti yọtọ̀ tí ń cast ẹ̀ pé wọ́n ò rówó ilé san o, wọ́n sì gbé lọ kóòtù o, ó lọ gbalé 15 million torí pé ó fẹ́ gbé Lizzy Anjorin ṣubú. Ó lọ farawé landlord. Landlord ní Lizzy Anjorin nínú estate wọn, tenant ni wọ́n. Agbára ẹ̀ ò gbé ń sìn, ó jẹ́ sọ̀rọ̀ àárí Gistlover lórí burúkú kó blog ẹ̀ o, kò wọ news Gistlover o, ṣùgbọ́n ilé Alhaji Wasiu Ayinde tí wọ́n jẹ owó ilé, ìyẹn ló wọ orí péèjì ẹ̀ ń bẹ̀. Ẹ connect dot yẹn. Ká ní ẹlòmíì ló ń jẹ owó ilé, Gistlover á ti gbé. Ṣùgbọ́n ó wá dé ọ̀dọ̀ Àdótòṣì tán ló ń jẹ owó ilé, Gistlover ò blog ẹ o pé tó ẹ̀tù ẹ̀tù ẹ̀ o, tó ẹ̀tù ẹ̀tù ẹ̀ tó ẹ̀tù ẹ̀. A ti gbé news dé o, gbóńgẹ́ news àti dé ọ̀tí o. Ẹgbẹ́ àpótí kẹjókòó o. One of your celebrity o in Nollywood o, she rent house o, òbò tàmọ́ o, she go rent house, she no fit pay again o. Ó yá, decoder, over to you. Kò gbé tó ẹ̀tù ẹ̀tù ẹ̀. Ṣùgbọ́n Alhaji Wasiu Ayinde ní owó orí péèjì ẹ̀ láti gbà tí Lizzy Anjorin ti ń pariwo pé Àdótòṣì wọn ló jẹ́ owó ilé, wọn ti gbé ẹ lọ kóòtù, wá bá wa debunk. Gistlover tó máa ṣòfò dànù, tó máa ṣòfò ọmọ, tó máa ṣòfò ara, tó máa ṣòfò ẹ̀mí, gbogbo nǹkan tẹ́lẹ̀dùmarè ṣe sínú ayé ẹ̀ tó mí ló máa ṣòfò ẹ̀. Kò tí ì ṣe ẹ̀ ló tú ẹ̀tù ẹ̀tù ẹ̀. Ẹ jẹ́ agbẹ́ GM ẹ̀tọ́ Nollywood tó ń live fake life o, kò gbé, kò gbé. Ṣé Gistlover ti fojú wọn sìn? Ṣé tó ní Gistlover ti fara wọn? Ṣé ẹni tó ní Gistlover, ṣé kò ti fara wọn? Mo béèrè, wọ́n ti káàsì ẹ̀, wọ́n náà ń jẹ́ wọlé ọdún 4, 15 million per annum, per year. Now ẹ calculate ẹ, 15 million times 4, ọdún 4, that's 60 million. Kí ló dé gbé ẹ débẹ̀? Olójú kòkòrò. Òun lé Lizzy Anjorin bíi ìpẹ́ ìjọ jẹ́gbẹ́ àbí business kan náà lẹ́jọ́ ń ṣe. Òbò ni wọ́n ń tà. Lizzy Anjorin òtòbò jẹun, she's a business icon. Ẹ̀yin lẹ ní òbò tó ní ss extra large. Yèyé Mẹ̀ṣọ́ ò lóbó òṣì, wọn lóbó ìyà, wọn lóbò tó ń lù pàpàpà, wọ́n ṣe pàpà, wọn ò nídìí tó ń sọnù pàpàpà. Wọ́n gbọ́ ó ti à sọ̀dí inú pàpàpà, ó sọ̀dí inú pàpàpà. Wọn ò nídìí tó ń sọnù pàpàpà. Ó mọ bí tẹ́gbẹ́ ti là, ó lọ tẹ́rì sí náà sọ ti jẹ gbèsè 60 million, ₦60 million tí ò rí owó ilé san. Wọ́n ti gbé e lọ kóòtù. Olórí burúkú Gistlover blog tó sọ pé gbogbo inú ilé celebrity lòun wà, kò rí ẹgbẹ́ sí orí péèjì ẹ o. Díẹ̀ ní ìkó ti sọ pé ẹ ló tu ẹ̀tù ẹ̀tù ẹ̀ o. A gbọ́ pé lágbájá kan jẹ owó ilé o. Information getting to your headquarter ìpè wọ́n jẹ owó ilé ọdún 4, wọn ò sọ́hun. Ẹyẹ live fake life mọ́ orí yẹn gbé. Ṣùgbọ́n Alhaji Wasiu Ayinde, daddy mi Wasiu Ayinde, tó yẹ pé àwọn ló ní ìyàwó, àwọn ìyàwó tí daddy mi dẹ̀ ń fẹ́, tó bá wọ́n, daddy mi á háyà wọn, tó bá wọ́n, daddy mi á tún fáyà wọn. Ìyẹn ló fi mọ̀ pé ojúṣàgbọ́lá níjẹ̀bú òde, ọmọ wọn níjẹ̀bú lẹ́wọ́n fi mọ̀ pé.